Màmá, gẹ́gẹ́ bí ìṣe wa, a ó kí hallelujah méjì sí ọba àwọn ọba. Ọlọ́run tó tún dá èmi àti ẹ̀yin sí. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n jí wa gbé lọ. Ọlọ́run tí ò jẹ́ kán gbọ́mọ wa lọ. Ọlọ́run tí ò jẹ́ kán lọ pàdé wa ní mọ́ṣúárì. Ọlọ́run tí ò ní kán lọ wò wá ní Agodi. Ọlọ́run tí ò jẹ́ àrí dààmú. Ọlọ́run tí ò fi wá ṣe dààmú fẹ́ bí wa. Ọlọ́run tí ò jẹ́ àníṣòro. Ọlọ́run tí ò jẹ́ kán ní kò tán di wọn ní Sẹ̀lẹ̀ Gospel. Ọlọ́run tí ò jẹ́ kójú tì wá. Nítorí ìdí èyí, a ó kí hallelujah méje sí ọba àwọn ọba. Ó yá o. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ẹ kí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ wojú wọn, ẹ ní ẹ káàbọ̀ sínú ìjọ Sẹ̀lẹ̀ Gospel. Ẹ wojú wọn dáadáa, ẹ ní ẹ káàbọ̀ sínú ìjọ Sẹ̀lẹ̀ Gospel. Ẹ sọ fún wọn pé lórúkọ Jésù, wọn bá yín gbégbé ọpẹ́ ní Sẹ̀lẹ̀ Gospel. Ayọ̀ ó dì bá wa o. Amen. Ní orúkọ Ọlọ́run Jehova la mú ìkíni wá sí ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní òwúrọ̀ àti láti ọ̀dọ̀ olùṣọ́ wa, bàbá wa Prophet Ruben Aikore, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ tí a wà nínú rẹ̀ yìí. Orúkọ ìjọ wa náà là ń pè ní Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, aka Sẹ̀lẹ̀ Gospel, èyí tí ó wà ní Adéọ̀sùn Zone 2 ní Lifeford School Junction ní Àwòtún Apẹ̀tẹ ní ìlú Ìbàdàn. Ìjọ wa jẹ́ ìjọ oníyìn rere gẹ́gẹ́ bí a ṣe mọ̀ Sẹ̀lẹ̀ Gospel, ó jẹ́ ìjọ oníyìn rere. Èyí ló fi ṣe pàtàkì fún wa láti máa ṣe kíni, láti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Kákan má máa fi ẹnu jẹ́ orúkọ Sẹ̀lẹ̀ Gospel, kí wọ́n rí ìṣe àti ìwà ìyìn rere nínú ayé wa. Èrè sì ń bẹ pẹ̀lú fún ẹlẹ́ṣẹ̀ kan tó bá ti pàṣẹ wa ronúpìwàdà. Ìdí rèé tá a fi gbọ́dọ̀ mú ní ọ̀kúnkúndùn. Kò síbi tá a ti lè wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Even láàárín ìjọba ṣe jókòó yìí, a lè wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ẹni tá a jọ jókòó. Ẹni tá a bá rí pé ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi ṣe kíni, ká fi bọ̀. Lórúkọ Jésù, Ọlọ́run yóò pè wá lérè o. Ó dá lórúkọ Jésù, Ọlọ́run yóò pè mí lérè. Amen, amen. Ní gbogbo ọjọ́ Sunday ológo tí a wà nínú rẹ̀ yìí, ẹ̀sìn wa máa ń bẹ̀rẹ̀ láti déédéé agogo 8:30 pẹ̀lú ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi tí a ń pè ní Sunday school. Ẹ̀kọ́ kí ni o? Ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi láti déédéé agogo 8:30. Ó dẹ̀ ṣe pàtàkì fún gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí ọmọ ìjọ Sẹ̀lẹ̀ Gospel nítòótọ́ láti wà ní abẹ́ ètò ẹ̀kọ́ yìí. Torí pé kí ni ẹ̀kọ́ la pè é? A nílò láti wá kọ́ ẹ̀kọ́ ni. Ó dẹ̀ ṣe dandan ká mọ ẹ̀kọ́ yẹn, because nǹkan téèyàn bá mọ̀ ló máa mọ̀, tí ò bá mọ̀ kò lè mọ̀. A lè rọ̀ bá ti mọ̀ tán, ṣùgbọ́n tá a bá wà lábẹ́ ẹ̀kọ́ yẹn, á rí i pé àwọn nǹkan kan á tún ṣe kí ni, á tún yé wa sí bọ́n ṣe ń kọ́ wa, bọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi sọ́kàn ká máa tètè dé, nítorí pé láìsí lábẹ́ ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kó yé wa, ẹ̀sìn wa ò pé níjọ́ Sunday o, kò pé rárá. Tá a bá wò pé ó di aago 10 nígbà tán bá parí kí n tó máa bọ̀ ni, kò pé rárá. Ẹ jẹ́ ká fi sọ́kàn lórúkọ Jésù, Ọlọ́run ṣe wá lápẹ́ lẹ́yìn o. Ó dáa, tá a bá lè ṣàmì lórúkọ Jésù, èmi ò ní pẹ́ lẹ́yìn. Ẹ jẹ́ kí a máa ṣe àmì. Àmì ni ìdáhùn sí àdúrà wa. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ṣàdúrà, àní ṣàmì, kí ló wá dé? Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká máa ṣàmì. Àdúrà wa ti gbà. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, tá a bá ti wọnú Sẹ̀lẹ̀ Gospel, ẹ jẹ́ ká gbà wípé kí ni, ó ti tán. Ká ní ìgbàgbọ́ pé mo ṣe ń tẹ̀sẹ̀ wọnú Sẹ̀lẹ̀ Gospel, kí ni, ìyanu ti ṣẹlẹ̀. Yóò dára fún wa lórúkọ Jésù. Ní gbogbo àárín ọ̀sẹ̀, a ní wákàtí àdúrà tá à ń pè ní wákàtí ìràpadà, tí àkórí rẹ̀ jẹ́ ibi tí ìran mi ò dé rí. Lórúkọ Jésù, a ó dé bí a ó kọjá bẹ̀. Ó máa ń bẹ̀rẹ̀ láti déédéé agogo 9 títí di agogo 12. Àdúrà pọ́nbélé ni, kò sí nǹkan méjì ta nílò ju ìgbàgbọ́ wa lọ. Lórúkọ Jésù, ìgbàgbọ́ wa yóò sì mú wa lára dá. Láti agogo 9 ní gbogbo ọjọ́ Tuesday títí di agogo 12. Ọjọ́ yìí náà ni bàbá wa máa ń ṣọ́nà fún àwọn èèyàn. Ẹ jẹ́ ká fi sọ́kàn. Ọjọ́ yìí kan náà ní Tuesday ni wọ́n máa ń ṣọ́nà fún àwọn èèyàn tàbí ẹni tó bá fẹ́ rí wọn fún ohun kan tó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi sọ́kàn. Ní ọjọ́ Tuesday ní agogo 9 títí di aago 12 ní abẹ́ ìpàdé àdúrà yìí ni wọ́n ti máa ń ṣọ́nà fún àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi sọ́kàn dáadáa, yóò dára fún wa lórúkọ Jésù. Ní gbogbo ọjọ́ Wednesday, wákàtí kan ọjọ́ àánú láti agogo 9 títí di agogo 10. Àdúrà pọ́nbélé náà ni, kò sí nǹkan méjì tá a nílò jù gbàgbọ́ wa náà lọ. Lórúkọ Jésù, ìgbàgbọ́ yẹn á dẹ̀ máa mú wa lára dá. So ẹ jẹ́ ká fi sọ́kàn láti agogo 9 títí di agogo 10 ní ti Tuesday yẹn, ní ti Wednesday yẹn. Then ní gbogbo Friday kìíní nínú oṣù ní ìṣọ́ òru gbogbogbò ìjọ yìí ni a máa ń ṣe ìṣọ́ òru ẹ̀ẹ̀kan lóṣù náà ni.
First Friday of every month náà dẹ̀ ló máa ń jẹ́ Friday àkọ́kọ́ nínú oṣù. Ẹ jẹ́ ká fi sọ́kàn ká wá darapọ̀ lórúkọ Jésù. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa o. Mo ní lórúkọ Jésù, Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Amen. Ẹ dẹ̀ tún lè bá wa pàdé lórí ẹ̀rọ ayélujára tí à ń pè ní Facebook, YouTube. Nǹkan tẹ́ ẹ kàn nídìí láti tẹ̀ síbẹ̀ ojú Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Kí ni mo pè o? Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Tẹ́ ẹ bá ti type ẹ̀, gbogbo program tá à ń ṣe nínú ilé ìjọsìn wa pátápátá lẹ máa máa rí. Èyí tẹ́ ẹ bá lè wò ní time tí wọ́n ń ṣe lọ́wọ́, ẹ rí nígbà, because ó máa gbé message wá fún yín pé ìsìn ti bẹ̀rẹ̀ nínú kíni o, nínú ìjọ Sẹ̀lẹ̀ Gospel. So anytime tí ẹ bá ti tẹ̀, ẹ rí i pé a gbé message wá, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Even àwọn tá a ti ṣe sẹ́yìn, tẹ́ bá tẹ̀, ó wà ń bẹ̀. Ṣé rí, ẹ jẹ́ ká like ẹ̀, ká share ẹ̀. A lè send ẹ̀ sáwọn èèyàn wa tí ó lè wá, kọ́ máa ṣe kíni, kọ́ máa fi ọkàn gbàdúrà wa pẹ̀lú wa lọ. Yóò dára fún wa lórúkọ Jésù. Ara ìjèrè ọkàn náà ni. So ẹ jẹ́ ká lọ síbẹ̀, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Amen. Ẹ jọ, ẹ jẹ́ ká máa rántí pa ẹ̀rọ ìléwọ́ wa tá a bá ti wà nínú ilé ìjọsìn. Yóò dára fún wa lórúkọ Jésù. Ohun ayé ò ní gbàre wa lọ o. Ẹ jọ, ẹ jẹ́ ká máa fi sọ́kàn kí ṣe ìgbà tó bá ń wàásù tàbí tó bá ń ṣe ẹ̀sìn lọ́wọ́ tó bá ń dún. Ẹ jọ, a ti ń sọ gbogbo ìgbà, kò yẹ ká máa sọ mọ́. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ká máa pa tàbí ká fi sí vibration. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Lórúkọ Jésù, yóò dára fún wa. Amen. Ní báyìí, inú mi yóò dùn láti yẹ àwọn tí ó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Bóyá ẹ ti máa wá sí ìpàdé wa láàrin ọ̀sẹ̀, àmọ́ èní ni Sunday àkọ́kọ́ láti bá wa jọ́sìn báyìí. Inú wa yóò dùn. I would like to welcome those who are worshiping with us for the very first time. Peradventure, you've been coming to our weekly program, but today is your very first Sunday now. Means we'd like to welcome you wherever you are. Could you please wave your hand to the King of Kings? Ẹ bá wa juwọ́ yín sí ọba àwọn ọba. Àwọn tó bá ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Amen. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Amen. A kí yín káàbọ̀ sí àárín wa o. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀sẹ̀ bọ inú ìjọ wa, ìyanu táyọ̀ fi bá yín gbégbá ọpẹ́ yóò ṣẹlẹ̀ sí yín o. A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ní kété tí a bá jáde, àwa tí a wá fún ìgbà àkọ́kọ́ yẹn tí a fẹ́ rí dádì, a lè wá sí àyè àwa ọkùnrin níbí tá a bá ti jáde tí a fẹ́ rí dádì. Àwa tí a wá fún ìgbà àkọ́kọ́, àwa tá a ti wá tó yẹ pé bóyá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá ṣiṣẹ́ wa, tán ti rí wa, tán ti ṣọ́nà fún wa, tá a fẹ́ wá ṣe lénìí, tí a bá ti jáde, ẹ jẹ́ ká lọ sí ẹ̀yìn ní apá abẹ yẹn, wọ́n á attend sí wa, ká sọ fún wọn. Yóò dára fún wa lórúkọ Jésù. Amen. A kí wa kú Sunday tí òní. Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o.
Ìjẹ́wọ́ ìgbàgbọ́.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ṣí ìwọ Ọlọ́run alààyè, a ti dé láàárọ̀ yìí, bàbá bá wa pàdé. Ìbápàdé ìtàn ìyanu tìfẹ́ òun là ń fẹ́, bàbá ṣe fún wa. Ìbápàdé ìsọdọ̀tun ìran òun là ń fẹ́, bàbá fi fún wa. Ìbápàdé ìmúláradá àti ìdáǹdè là ń fẹ́, bàbá jẹ́ kó ṣẹlẹ̀. Ògo yín kó farahàn lórí gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí, bàbá fògo rẹ̀ hàn lórúkọ Jésù Olúwa wa.
Mo ti gbà Jésù lọ́ba tèmi. Jésù nìkan ló dára jù. Ọkàn mi sinmi lé Jésù o. Kò ní jẹ́.
Kojú tì mí. Mo ti gbà Jésù lọ́ba tèmi. Òun nìkan ló dára jù. Ọkàn mi sinmi lé Jésù o. Kò ní jẹ́ kojú tì mí. Mo ń gbọ́ ìpè ọ̀dàgùntàn. Mo ń gbọ́ ìpè ọ̀dàgùntàn. Jésù ló ní kí n wá. Máa tẹ̀lé Jésù dé òpin. Mo ń gbọ́, mo ń gbọ́ ìpè ọ̀dàgùntàn. Mo ń gbọ́, mo ń gbọ́ ìpè ọ̀dàgùntàn. Jésù, Jésù ló ní kí n wá. Máa tẹ̀lé Jésù dé òpin. Ìfẹ́ tí bàbá máa ṣe ìfẹ́ tí ọmọ bó ti wọ́n kì í dánwó kan tó. Èmi kò ní fi Jésù ẹ bá mi yọ̀ ará ẹ wá bá mi yọ̀, ẹ bá mi yọ̀ ará ẹ wá bá mi yọ̀ torí Jésù gbọ́ tèmi. Èmi kò ní fi Jésù lẹ̀. Ó ní ọkọ̀ fún mi lórí igi oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀ jù. Hallelujah, hallelujah, oore Olúwa lórí mi. Ó kú fún mi lórí igi oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀. Hallelujah, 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 hallelujah. Lórí mi, ó kún fún mi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀ jù. Ẹ̀yin aráyé ẹ̀sìn Jésù. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀.
Mo lọ sínú ìjọ mímọ́. Mo lọ sínú ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà mọ́. Mo lọ sínú ìjọ mímọ́. Ìjọ láyọ̀. Mo lọ sínú ìjọ mímọ́. Ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà mọ́. Mo lọ sínú ìjọ mímọ́. Èmi lọ sínú ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà mọ́. Mo lọ
Sínú ìjọ mímọ́.
Ìjọ láyọ̀, mo lọ sínú ìjọ mímọ́ Celestia. Mo ti fọwọ́ mi kọ̀wé ohun rere pé mi kò ní padà. Ó ní orin wọn là ó kọ nígbà tá a bá rí Jésù yẹn. Ah, hallelujah. Orin wọn là ó kọ nígbà tá a bá rí Jésù yé. Ah, hallelujah. Ìjọ wọn là ó jó nígbà tá a bá rí Jésù. Ah, hallelujah. Ayọ̀ wa yóò títọ́ nígbà tá a bá rí Jésù. Ah, hallelujah. Mo ní Jésù kàmíyà, máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn o. Kàmíyà, máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Jésù kàmíyà, kàmíyà o. Kàmíyà,
Máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn. Yé kà mí yẹ, máwọn tirẹ̀ Mo ní ìgbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn.
lọ́jọ́ yẹn.
Yé kà mí yẹ,
Máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Jésù kà mí yẹ, yé kà mí yẹ, bàbá o. Yẹ máwọn tirẹ̀
lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn yé kà mí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Ògo ni forúkọ yín fún àǹfààní tí a rí gbà lénìí. A dúpẹ́ nítorí pé ọlá àti ìyìn ń bẹ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí pé ọjọ́ ìsinmi mìíràn tún leléyìí. Tẹ́ bá ẹni wa pàdé. Tẹ́dẹ̀ yanjú ọ̀rọ̀ wa pátápátá tí ọ̀rọ̀ wọ́dẹ̀ já sí ọpẹ́. Bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́, a fẹ́ kí ẹ jọ̀ọ́ nínú agbára yín. Ẹ sọ̀kalẹ̀ sí ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ sọ̀kalẹ̀ sínú ìjọ yìí. Kí ẹ dẹ̀ yanjú gbogbo ìṣòro wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Agbára láti mọ̀ yín. Ìyanu ìtàn tìfẹ́. Ẹ fi hàn fún aláàárọ̀ yìí. Kí a lè bá yín rìn bó ṣe yẹ. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ bá wa pàdé lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ìjọsìn ti òwúrọ̀ yìí. Mo lè gbàdúrà pé Olúwa tó ń ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ rẹ̀ láyé wa lórúkọ Jésù. Mo gbàdúrà pé ìlérí Ọlọ́run yóò ṣẹ láyé wa. Ọwọ́ agbára Ọlọ́run yóò ṣàwárí wa fún rere. Ìgbà tó wá bí níjẹjọ, mo ní kí ẹ gbàdúrà lórí àwọn nǹkan kankan. Wà wá yẹ̀wò pé ṣé àdúrà mi yẹn ṣó ti ní ìdáhùn. Tí ò bá wá tì ní ìdáhùn, wà á tún ké pe Ọlọ́run láàárọ̀ yìí bí Olúwa wá bá mi ṣe tèmi. Jẹ́ kọ́rọ̀ mi ó lójú, fi ìgbà rere dẹ̀ mí lọ́rùn. Jẹ́ kí àsìkò mi kó nítumọ̀ nínú ayé yìí àti níkẹyìn ayé. Ẹ lénìí màá bá wa sọ̀rọ̀, màá dẹ̀ tọ́ wa pé ká gbàdúrà. Ẹ nígbà tí a bá ń wàásù Bíbélì, n tó wà fún ni pé àwọn tá à ń wà fún kí ìyípadà ọmọ dáyé wọn. N tó bá kọ́, wàá fi sí ojúṣe, wàá dẹ̀ ṣetán láti lò ó. Kì í ṣe pé ká gbọ́ lásán, a gbọ́dọ̀ kọ sílẹ̀. Kì í ṣe pé ká kọ sílẹ̀ lásán, a gbọ́dọ̀ mú wá sójúṣe ká practice ẹ̀. Ìyẹn ni mo ń ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò. Lénìí, mo bá ń sọ lórí ìfẹ́ tòótọ́. Ìfẹ́ tòótọ́. Ìfẹ́ Kristi. Ìfẹ́ tó dá Kristi Ọlọ́run. Ìfẹ́ sí ọmọnìkejì. Ìfẹ́ tòótọ́. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? A máa ń gbọ́ nípa ìfẹ́. Kí ni jẹ́fẹ̀ẹ́? Kí ni ìfẹ́ túmọ̀ sí? Kí ló wà nínú ìfẹ́ gan? Jésù ní àkópọ̀ gbogbo òfin, fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìfẹ́ tòótọ́. Síbẹ̀lẹ̀ sí ìwé Jòhánù orí 21, ìrètí Jòhánù orí 21, wẹsẹ̀ 15 níbẹ̀, 21 verse 15. Jòhánù 21 verse 15. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù wí fún Símónì Pétérù pé, Símónì ọmọ Jónà, láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn 12, Símónì ọmọ Jónà, láàrin ogunlọ́gọ̀ àwọn tó ń tẹ̀lé mi, Símónì ọmọ Jónà, láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé mo fẹ́ Jésù, ọ̀kan nù wọn ní ọ̀, ṣùgbọ́n oníbèrè tó dáǹsì, oníbèrè fún ẹ tó máa dáǹsì lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán. Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jẹun òwúrọ̀.
Gẹ́gẹ́ bí àsìkò tó yẹ fún wọn láti jẹun, gẹ́gẹ́ bí àsìkò tó yẹ kí a pè ìfẹ́ wálé. Ṣé o mọ̀ pé tó bá fún yàn lóúnjẹ jẹ, yóò nífẹ̀ẹ́ ní táìmù yẹn? Ọjọ́ tó bá fún lóúnjẹ jẹ mọ́, kò ní nífẹ̀ẹ́ rẹ̀. Lẹ́yìn tí wọ́n jẹun òwúrọ̀ tán ni question ọ̀rọ̀ ọ̀fẹ́ wáyé. Ìgbà mìíràn àwọn èèyàn kì í wo Báìbù dáadáa kí wọ́n tó túmọ̀ rẹ̀. Wọn ò kì í ronú deep nípa ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n tó túmọ̀ rẹ̀. Jésù ó bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jẹun. Àkọ́kọ́ kó bá wọn jẹun, ó nífẹ̀ẹ́ sí wọn. Ìfẹ́ tí kò lẹ́tàn ló ní sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ìbéèrè tí wàá ń wá fún àwọn ọmọ ẹ̀yìn ni pé, ǹjẹ́ bí mo ṣe fẹ́ yín, ǹjẹ́ fẹ́ mi bí? Jésù ló ń béèrè béèrè bẹ́ẹ̀. Ẹni tá a dojú ẹ̀ kọ ni Símónì Pétérù ọmọ Jónà. Ta ni Pétérù? Apẹja nígbà kan ni. Ẹni tí máa ń ṣe àṣedànù nígbà kan ni. Ẹni tí kì í rí èrè mú wáyé nígbà kan ni. Ẹni tí kì í láyọ̀ nínú iṣẹ́ rẹ̀ nígbà kan ni. Aláṣedànù ni Pétérù tẹ́lẹ̀. Torí gbogbo ìgbà tó ń pẹja kò rí nǹkan kan mú jáde ńbẹ̀. Ibẹ̀ ni Jésù ka mọ́ létí omi bí ó ti ń ṣàṣedànù. Pé jáde kúrò nínú àṣedànù rẹ̀, wá máa tọ̀ mí lẹ́yìn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n ń tọ̀ lẹ́yìn, ó wá ń bi léèrè pé ṣé o fẹ́ràn mi bí? Ṣé torí oúnjẹ lẹ ṣe fẹ́ràn mi? Jésù ń bi wọ́n léèrè pé a ti jẹun tán báyìí, ṣé ẹ fẹ́ràn mi bí? Ìgbà tí ò bá sóúnjẹ mọ́, ṣe sì máa fẹ́ràn mi? Ìgbà tí ó le, ṣe máa fẹ́ràn mi? Ìgbà tó dùn, ṣe máa fẹ́ràn mi? Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, ìfẹ́ àkọ́kọ́ ni ìbáṣepọ̀ Jésù pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Àwọn òun lè ènìyàn rẹ̀? Àwọn tí a ti gbàlà, tí a ti yà sọ́tọ̀ fún ògo Ọlọ́run. Àwọn tí ò ní nǹkan ìpamọ́ ní kọ̀rọ̀, tí wọn ò kì í dẹ́ṣẹ̀ kọ̀rọ̀, tí wọn ò kì í dẹ́ṣẹ̀ ní gbangba. Àwọn ní àwọn èèyàn Jésù. Àwọn wo làwọn èèyàn Jésù? Àwọn tó bẹ̀rù Ọlọ́run, tó yẹ pé kọ̀ǹdíṣàn tán rí ọ wà, wọn ò ní jẹ́ kó fà wọ́n kúrò lẹ́yìn Ọlọ́run. Àwọn wo lènìyàn Ọlọ́run? Àwọn tó yẹ pé bí ẹ ṣe gbọ́rọ̀ kalẹ̀ ni wọ́n ṣe sọ, wọn ò ní fi kún, wọn ò ní fi lé. Àwọn wo lèèyàn Ọlọ́run? Àwọn tí wọ́n fẹ́ lọ rescue àwọn tán ti ṣubú, ṣùgbọ́n tó wá rí rẹ̀ pé òun ò lẹ́mìí láti withstand ẹni tó ṣubú, tó bá lọ ọbẹ̀ nìyẹn náà máa ṣubú. Èèyàn Ọlọ́run ni ó yẹrẹ wò pé ṣé mo wọ́ọ̀tì ibi mo fẹ́ lọ yìí? Ẹ̀yin tẹ́ wá Sunday school, ọ̀rọ̀ mi ó ti yé yín. Ṣé mo wọ́ọ̀tì ẹ̀ ṣá? Ṣé mi ò ní wà convince? Ṣé mi ní kókò kúkò bọ̀? Tó bá rí kókò kúkò tó bá jẹ́ èèyàn Ọlọ́run, kí ló ṣe? Wàrà jáwọ́ ń bẹ̀. Àwọn èèyàn Ọlọ́run nìyẹn. Àwọn tó ń wádìí ọkàn wọn, tó ń tọpinpin ọkàn wọn pé ǹjẹ́ n tí mò ń ṣe yìí ṣó nítumọ̀? Àwọn èèyàn Ọlọ́run, àwọn tó ń tẹ̀lé Kristi, tí wọ́n ń bá Kristi rìn, tí wọ́n ń bá Kristi ṣe, àwọn tí wọ́n ń dúró lọ́jọ́ tó le àtọjọ́ tó dùn, àwọn tí kì í fi kún ọ̀rọ̀, àwọn tí kì í sọ̀rọ̀ àbòsí, àwọn tí kì í ní àṣírí pẹ̀lẹ́ ẹnikẹ́ni, àwọn lèèyàn Ọlọ́run. Níwọ̀n ìgbà tó bá ti fayé ẹ̀ fún Kristi, àṣírí rẹ̀ ti wà pẹ̀lú Kristi. Ó gbọ́dọ̀ ṣe nǹkan ìdọ̀tí níbikíbi tí àwọn èèyàn ò rí tí wọ́n sọ pé ṣé èèyàn Ọlọ́run lélẹ́yìí. Ó gbọ́dọ̀ wùwà, ó gbọ́dọ̀ múra táwọn èèyàn sọ pé ṣé èèyàn Ọlọ́run lélẹ́yìí. Jésù ń kó wọn kiri bí èèyàn rẹ̀, ó ń bá wọn rìn bí èèyàn rẹ̀. Rántí, kì í ṣe gbogbo àwọn méjèèjìlá lèèyàn rẹ̀. Wàá mọ̀ wo, ǹjẹ́ lẹ́yìn tí wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù wí fún Símónì pé, Símónì Pétérù pé, Símónì ọmọ Jónà, akìdélé alóríkì bàbá ẹ̀, orúkọ tá a mọ̀ mọ́ Jésù mọ̀, ó pe orúkọ rẹ̀ jáde, Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí? Àwọn wo? Láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ tẹ́jọ́ ń tẹ̀lé mi lẹ́yìn, so fẹ́ràn mi jù wọ́n lọ? Láàrin àwọn èèyàn tí mò ń gbàdúrà fún níta tíṣe ìyanu ń ṣẹlẹ̀, ǹjẹ́ wọ́n fẹ́ràn mi bí? Láàrin àwọn tí wọ́n ń tẹ̀lé mi online, Lórí afẹ́fẹ́. Ǹjẹ́ ìwọ fẹ́ mi bí? Ǹjẹ́ o fẹ́ mi? Ká tó lè dojú ìbéèrè yẹn kọ èèyàn, ẹ ti mọ̀ pé ìkíní, ẹni tí ó nítara ni. Ó nítara sí ti ń ṣe. Ìkejì, ẹni tó nífẹ̀ẹ́ ẹni tí ń tẹ̀lé ni. Àwa fẹ́ wọ́ọ̀dì ìfẹ́, a fẹ́ yẹ̀dí ìfẹ́ wò. Ìkẹta, ẹni tó ní focus, ó níbi tí ń lọ. Kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró. And then àsìkò tán fẹ́ dá Jésù dúró nínú ìrìn àjò rẹ̀ nínú ayé, ó ti dé tòsí. Àsìkò yẹn ti dé tòsí. Ó wá pe àjọ tó nírònú pé mélòó nínú yín ló fẹ́ràn mi tó yẹ pé tẹ́ ẹ̀ bá rí mi mọ́, ẹ ṣiṣẹ́ yìí, ẹ wúlò fọlọ́run, ẹ ṣe fọlọ́run, ẹ kọ̀ǹtínú iṣẹ́ tí a gbé kalẹ̀ yìí. Ó wá ní ọmọ Jónà ni ọ́, ṣé ìwọ fẹ́ mi ju àwọn yìí lọ bí? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó sì wí fún un pé máa bọ́ àwọn àgùntàn mi. Àwọn tágùntàn bá ń sọnù nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu wọn, ìwà wọn, ìṣe wọn, wọn yìí ṣe èèyàn gidi. Àwọn àgùntàn làwọn tí wọ́n ti fara wọn jìn fọlọ́run. Àwọn tó ti ṣe tán nígbà tó lé àtìgbà tó dẹ̀. Àwọn tí wọ́n lè ṣàtúnṣe pẹ̀lú ọmọnìkejì wọn tọrọ wọn ọjọ́ yíra wọn. Àwọn tán lè lọ bá ẹnìkejì pé n tó ṣe ò ráìtì, bó ṣe ká ṣe rèé. Àwọn làgùntàn Ọlọ́run, kì í ṣàwọn tán máa ń dìyànú. Ìgbà tọ́rọ̀ wà tóbi tí ó fẹjú, wọ́n wà gbé jáde. Irú èèyàn bẹ́ẹ̀ kì í ṣàgùntàn Ọlọ́run. So tí ìbá ṣàgùntàn Ọlọ́run, ara àwọn tá à ń wá tán wà nù jọ ni. Bá a ṣe ń wá àwọn èèyàn ń ta báyìí, à ń wá wọ náà tó ròdà tún bí òdò ọmọ Ọlọ́run, ó yí padà, ò nífẹ̀ẹ́. À ń wá ọbẹ̀ ní tá à ń wá àwọn tán wà níta. Máa bọ́ àwọn àgùntàn mi, torí lẹ́yìn tí mo fún yín lóúnjẹ jẹ tán ni mò ń béèrè oúnjẹ ẹ̀mí àtóúnjẹ ara. Máa bọ́ àwọn àgùntàn mi. Ó sì tún wí fún un nígbà kejì pé Símónì, mi ò ní ìdánilójú lórí rẹ̀. Iye mo ń ṣe èméjì lórí rẹ̀. Ọkàn mi ò báyìí lórí rẹ̀. Ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. Ó mọ n tó yí ọ ní ìgbà tí o fẹ́ kú, tó ń sọ pé o fẹ́ kú, mo ní màá bẹ́ẹ̀ kú. Ibo ló ń lọ tí mi ò bẹ́ẹ̀ lọ? Ìgbà tí wọ́n pọ́ lára dà, nígbà tí Mósè àti Èlíjà wá físìtì ẹ tán pọ́ lára dà, mo wà ń bẹ́ẹ̀, mo fẹ́ràn rẹ̀. Mo dẹ̀ ní ká pàgọ́ mẹ́ta, ọ̀kan fún Mósè, ọ̀kan fún Èlíjà. Mo fẹ́ràn rẹ̀. Kí ló dé tó ń bi mí léèrè, Jésù? Máa bọ́ àwọn àgùntàn mi. Nígbà tó sì wí fún nígbà kẹta pé, ó wí fún nígbà kẹta pé, Símónì ọmọ Jónà, ṣó o sì wà ń bẹ̀? Ìwọ fẹ́ràn mi bí? Inú Pétérù bàjẹ́, ọmọ Jónà banújẹ́. Kí ló dé tí béèrè ń wá lákọ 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 lákọ? Kí ló dé tí irú béèrè ń wá níṣẹ́jú ìṣẹ́jú? Kí ló fà tí irú béèrè ń wá ní wákàtí wákàtí? Kí ni Jésù rí? Kí ni Jésù fẹ́ sọ? Kí nìdí tírú ìbéèrè fi ń wá? Ṣó fẹ́ràn mi? Mo fẹ́ràn rẹ̀. Ìfẹ́ tá a ní sí Kristi, ó ní agbára àtayọ Kristi. Ìfẹ́ tá a ní sí Kristi, ó ní adùn Jésù sí wa. Ìfẹ́ tá a ní sí ni ó jà máa bá rìn, kì í ṣe bí ènìyàn ṣe ń bá ènìyàn rìn, kì í ṣe bí adarí ṣe ń bá ọmọ ìjọ rìn, kì í ṣe bí ọmọ ìjọ ṣe ń bá adarí rìn. Ìfẹ́ Kristi yàtọ̀, ìfẹ́ tó yàtọ̀ tó dìpù ni. Inú rẹ̀ bàjẹ́ nítorí tí ó wí fún un ní ìgbà kẹta pé ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún un pé Olúwa, ìwọ mọ̀ ohun gbogbo, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Tí ó bá yẹ pé nǹkan kan wà tí mọ̀ tó fi ń bi mí, ọmọ ohun gbogbo, ó mọ̀ jù mí lọ. Gbogbo tó ń bi mí ó yí ọ, ọmọ ohun gbogbo. Ìwọ sì mọ̀ pé mo fẹ́ràn rẹ. Jésù wípé máa bọ́ àwọn àgùntàn mi. Padà sí Ìrètí Jòhánù orí 13, orí 13, wẹsẹ̀ 21. Ìrètí Jòhánù orí 13, ẹsẹ̀ 21. Nígbà tí Jésù sì wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ sì dàrú nínú rẹ̀, ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ mo wí fún yín, ọ̀kan nínú yín yóò fi mí hàn. Ọ̀kan nínú yín tí ò nífẹ̀ẹ́, ọ̀kan nínú yín tí ò ṣe déédéé, ọ̀kan nínú yín tí kò ní focus, tí ò mọ ibi tí ń lọ, yóò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wo ara wọn lójú. Pétérù wo Áńdérù, Áńdérù wo Jákọ́bù, Jákọ́bù wo Jòhánù, ọmọ jólójóló tí máa ń sùn sí àyà Jésù. Wọ́n wojú ara wọn. Because nígbà tí Jésù bá ń sọ̀rọ̀, ó ní tí ń sọ, ó dẹ̀ ní tó fẹ́ fà jáde, ó lè mọ yé èèyàn, ṣùgbọ́n ó ní ibi tí ń lọ, kò yé wọn. Wọ́n wojú ara wọn, wọ́n sì ń ṣe èméjì tí ẹni tí ó ń wí. Ta ní sọ̀rọ̀ rẹ̀ láàrin wa? Ta ni ó ti yá ọ? Nígbà míì, kẹlòmíì ò tó ṣubú nu church, á ti yọ ọlọ́tẹ̀ ti pẹ́, ó lè tọ́dún kan ni ó ti mọ nọ́ọ̀sì àwọn nǹkan tí ò dáa, tí ò dáa, tí ò dáa. Because tó bá wà ní school, tó bá jẹ́ tí lecturer yẹn bá good tó ń kọ́ ẹ́ school, tó bá rò pé ọmọ jù lọ, wà á fail. Ara tí wọ́n ń pa wá kùnú, àwọn kan máa ń sáré mọ̀ nítorí dẹ̀ mọ́ ẹ ò yé wọn, wọ́n mọ̀ bọ̀ kò yé wọn, wọn ò ṣe é, kò sínú ṣe wọn. Jésù ti ń sọ̀rọ̀ because ó ti rí àkọsẹ̀jáyé ta ni ẹ́ Júdásì, pé àkọsẹ̀jáyé ẹ̀ burú gan, network ti fail nínú àkọsẹ̀jáyé ẹ̀. Ó fẹ́ dọkàn Jésù rò pé àìbámọ̀ ti ṣèwọ o. Wẹ́sẹ̀ 22, àwọn ọmọ ẹ̀yìn sì ń wojú ara wọn, wọ́n ṣe èméjì tí ẹni tí ń wí. 23, ǹjẹ́ ọ̀kan ẹnìkan rọ̀gùn sí àyà Jésù. Kí lorúkọ rẹ̀? Ọmọ kékeré àárín wọn, Jòhánù olùfẹ́. Ó rọ̀gùn sáyà Jésù. Ẹ mọ̀ wo àwọn pé àbọ̀ ní àbọ̀ nǹkan. Ọmọ yẹn gan lọ́kọ́ béèrè question. Ah, èwo ni bàbá tó ń wílé ni? Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn, ó ní ìgboyà láti béèrè béèrè. Kò ní nǹkan kan. Nígbà tí ìfẹ́ bá já, lò ní lè rìn free sọ́kọ ẹ mọ́. Ǹgbọ́ okùnfẹ́ bá já, ò lè rìn free síyàwó ẹ mọ́. Ǹgbọ́ okùnfẹ́ bá já, ẹ mọ fura síra yín ni. Ǹjẹ́ wọ́n fẹ́ràn Kristi bí? Ǹjẹ́ o fẹ́ràn Kristi bí? Tó o bá fẹ́ràn Kristi, wà wá chọ́ọ̀chì láago tó yẹ kó wá, wà á parí láago tó yẹ kó parí. Bọ́ tó o bá fẹ́ràn Kristi, ó ti gbé báàgì ẹ. Kọ̀sẹ́ni tó mọ̀ gbà tó ń lọ, kọ̀sẹ́ni mọ̀ gbòde, kọ̀sẹ́ni tó mọ̀ gbà tó ń lọ. Kí ló wá sí ní chọ́ọ̀chì? Kí ló tó jókòó lé ẹ? Ń bò mọ̀ pé time ò sí fún ọ, ó yóò jókòó lé ẹ ni. Because ẹ̀sìn tó wá tó parí, ó fàsìkò ẹ̀ ṣòfò ni. Ó fàsìkò ẹ̀ ṣòfò ni. Àìnífẹ̀ẹ́ Ọlọ́run náà ni o. A ti dọ́jà jẹ́ ń gba ibi tí dájú tì ní ta ṣé mi mọ̀ pọ̀ wá ni. Kí mo fẹ́ fi ọ́ ṣe? Èmi ò mọ àìnífẹ̀ẹ́ ní wẹsẹ̀ tó tẹ̀lé. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹrẹ sí i, ó sì wí fún un pé, wí fún wa tí ẹni tí ìwọ ń sọ. Ẹni tí ó rọ̀gùn tó rọ̀gùn ní àyà rẹ̀, ní àyà Jésù, wí fún un pé, Olúwa, ta ní ṣe? Ìbéèrè méjì wá látọ̀dọ̀ àwọn different different ọmọ ẹ̀yìn méjì. Pétérù ní sọ fún wa, ṣàpẹẹrẹ ẹ̀ fún wa kákan tiẹ̀ mọ́. Ìkejì ní sọ ẹni tí òun sọ ìgangan, ẹni tí Jésù fẹ́ràn jù, ó sọ ẹni yẹn. Nítorí náà Jésù náà sọ pé òun náà ni ẹni tí mo bá fi òkèlè fún, nígbà tí ó bá sì ti fi rún, nígbà tí ó bá sì ti fi rún tán, ó fi fún Júdásì Ìsìkárátì ọmọ Símónì. Ẹni tí n bá fòkèlè fún, tí mo bá dẹ̀ ti fi rún tán, tó ti gbà tán, ẹni yẹn wá ní Ìsìkárọ́tì ọmọ. Orúkọ ọmọ ń pàápọ̀, ṣùgbọ́n wáyé pàápọ̀. Símónì ní Pétérù, a tún pé fọyá fámìlì lè mú Júdásì ní Símónì. But Ìgbé ayé wọn papọ̀. Ẹsẹ̀ 27, lẹ́yìn òkèlè náà ni Sátánì wọ inú rẹ̀ lọ. Ọyọ pariwo ni pé mo dáràn, mo dáràn, mo dáràn, Sátánì ti wọnú mi, ẹ má jẹ́ n kú báyìí, ẹ má jẹ́ ẹni ìdá, ẹni ìyá, ẹni ìranu, ẹ má jẹ́ káyé mi ó bàjẹ́ báyìí, Sátánì ti wọnú mi. Kò pariwo torọ́ kan rẹ̀ ti lòdì. Ìjàmbá àti ewu ti wà nú ọkàn pé èmi máa pọ́ Jésù, mi ní fẹ́ Ọlọ́run rẹ̀, mo mọ̀ bó ṣe ń jáde, bó ṣe ń wọlé, èmi máa pọ́. Bó ṣe wọnú rẹ̀ tán, ṣe ló gbé Sátánì mì. Nítorí náà Jésù wí fún un pé ohun tí ìwọ ń ṣe nì, Júdásì ọmọ Ìsìkárọ́tọ̀, ọmọ Símónì, yára ṣe kankan, àṣekàn rẹ ló ń ṣeun. Ẹ ti rí Jésù báyìí, tètè yára ṣe kankan o. Kò yá àwọn ọmọ ẹ̀yìn yòókù, kò sì sí ẹnìkan níbi tẹ́ḿpìlì tí ó mọ ìdí tí ó fi ń ṣe é, tí ó fi ń so èyí fún un. Nítorí àwọn mìíràn nínú wọn ń wò wọ́n rò pé nítorí Júdásì ni ó ní àpò owó lọ́wọ́. Ó lè ní wọ́n ń jàǹbí owó ọrẹ ọlọ́rẹ. Ẹ ti rí, ó ti ń jíwó díẹ̀díẹ̀ kó tó ta Jésù. Kò rówó jí mọ́ ló ṣe ta Jésù. Tó bá ti ní ọkà wọlé, ayé asáré fi envelope tó bá tóbi àfi abẹ́ kìíní. Ọlọ́run rí ọ. Tó bá fẹ́ dáwọ́ rẹ̀ ń sìn wọ́n náà wọ́n bó ṣe máa ń ṣe gbogbo 1,000 wọ́n á yẹ ẹgbẹ́ kan. Ìní rèrè ò ṣe tètè dé because a kì í tán lọ́run. Àwa mú tó ti ya owó tọmọ rẹ̀ ò rí ná, 50 50 naira tí ó ti ya, àwa fi dáwọ́ rẹ̀. And then ó wá ní tètè ṣe yára sí tó ń sìn because àsìkò rẹ̀ ò pọ̀ mọ́. Básìkò èmi Jésù ọ̀fẹ́ fi wọ́n ṣe pọ̀ mọ́, bẹ́ẹ̀ lásìkò wọn náà tó fẹ́ fi wọ́n ṣe pọ̀ mọ́. Tètè ṣe ń tó fẹ́ ṣe kankan o, yára ṣe kankan. 28, kò sì sí ẹnìkan níbi tí tẹ́ḿpìlì tó mọ ìdí tó fi ń sọ tó ń sọ. 29, nítorí àwọn mìíràn nínú wọn ń rò pé nítorí ó ní àpò owó lọ́wọ́ ni Jésù ṣe wí fún un pé ra nǹkan wọn nì tí a kò lè ṣe aláìní fún àjò náà. Ó yàtọ̀ sí ti Jésù ń sọ. Èrò táwọn ilé ń rò yàtọ̀, èrò wọn papọ̀. Jésù ò fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ kámọ́nà ń gbé Júdásì ṣépè, bọ́ Júdásì ti ṣèṣe pé kò lè free. Jésù ò fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ kí Pétérù má lọ bẹ́ Júdásì lórí, torí Pétérù tí nǹkan bá kan Jésù lára, idà ni ó yọ àti gé etí èèyàn sọnù. Jésù ní akíló tó tún ń lo dàbá yìí, kí dà rẹ bàpò rẹ, ẹ má fi dà pa ẹ láfi dà pa, yóò mú etí yẹn yọ lẹ̀. Bọ́ torí Judas náà bá gé, kò lè ṣe é gbé sí mọ́. Ọfọgbọ́n sọ̀rọ̀ ńbẹ̀, ó pòwe fún àwọn ọmọ ẹ̀yìn. Ọ̀tọ̀ ní táwọn ọmọ ẹ̀yìn sọ pé ìrìn àjò tá à ń lọ yóò lọ ra oúnjẹ. Tó bá lọ ra nǹkan tó fẹ́ mú lọ àjò, olè náà ní ọjà ńbẹ̀. Tó bá ń po lójú kòkòrò tó bá ní ọlọ́ka owó rẹ mọ́ lọ ọbẹ̀ o. Tó bá lójú kòkòrò tó bá ní ọlọ́kadà mọ́ lọ ọbẹ̀ o. Ojú kòkòrò ní, ojú kòkòrò ní. Bóyá tó sìnà mẹ́wàá ọkọ pé èmi ni lágbájá lágbájá, tó bá ti ń parí tó bá bóyá ìdààmú àyẹ̀wò 20,000. Ní tí ò yọ ni pé gbogbo owó yòókù ò ti ná tán. Àwa ẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ bàbá Òǹdó ta ní jẹ́ lágbájá lágbájá ni èmi ò mórúkọ ẹnìkan kan mi, yóò tún lọ bẹ́ẹ̀ lómi tí ó fi lọ kàn ìjọba kun ṣàánú mi, ebi ń pa mí, mo fẹ́ jẹun. Wá wo ohun tí ń sọ ń bì, ọ̀rọ̀ tó díìpù ni o, ṣò fẹ́ràn mi bí? Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lójú kan náà. Ìgbà wo ló jáde? Ẹni bí òru náà máa ń jáde, òru ló jáde. Ẹ̀yin tẹ́ ń rìnrìn òru bí ẹni pírọ́blẹ́mù. Ẹ̀yin tẹ́ ń lọ klọ́ọ̀bù, ẹ̀ sọ ọmọ sẹ̀lẹ̀ gospel, ọmọ àlè sẹ̀lẹ̀ gospel nìyí. Klọ́ọ̀bù ni lọ sáà ni. Àmọ́ bọ̀ láago 2 lóru sáago 1 òru. Tọ́lọ́pàá bá dáa dúró, ṣé ẹ̀ mọ̀ mi ni? Adarí wa ni mo ń háwó lórí rédíò lórí Ayéfẹ́lẹ́ tó ń pè ní sẹ̀lẹ̀ gospel. Sórí ló ń sọ, wọ́n kàn fi mọ́ pọ́ ọmọ bẹ́ẹ̀. Ṣé èmi lè jáde òru tí wọ́n ń jáde? Ṣé ẹ̀ mọ̀ mi ni? Pásọ̀ wa ló popular ní Ìbàdàn. Ìwọ tán ti mú mọ́ pẹ̀lú òfin tí ẹ mọ̀ ti bọ̀. Tó o bá pè mí, nọ́mbà mi ò ní lọ. Tó bá lọ, mi ò ní gbé. Tó bá gbé, bí ó bá gbé, mi ò ní dán lóhùn.
Èmi ni jẹ́ okó tiẹ̀ bá mi. Ó mọ̀ pé lójú bí wọ́n ti gbọ́rọ̀ dá wa. Tó o bá wà dọ̀tí, èmi ò ní yọjú torí mò ń kọ́ yín lóòótọ́. Tẹ́ ẹ̀ bá gbọ́, tán bá gba ẹ́ mú wọn gba ẹ́ mú nù. Ntọ́ bá ti múnú yín, kọ́ mọ̀ darán. Ohun àtẹlẹ́dẹ̀ ẹsẹ̀ náà lẹ́lẹ́ fún àwọn tó fẹ́ wọlé. Hallelujah o. Ohun àtẹlẹ́dẹ̀. Now, ọ̀rọ̀ yìí tí wọ́n ń continue. Ṣé wọn pé bí ṣe ń continue yìí, ó yẹ kí èèyàn náà máa lóye pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ o. Òru láláyé jáde, ó rú jáde lóru. Máa wo, nítorí náà nígbà tí ó jáde lọ tán, Jésù wí pé nísinsìnyí ni a yin ọmọ. Sórí ìdààmú tó kó bẹ́ẹ̀ nìkan ni ó mú láyọ̀. Ẹ̀yin tán kó dààmú bá, ẹ má wọrí ara yín o, ẹ má bẹ̀rù o. Ní tí ó sọ ẹ́ dà láyọ̀ nu. Ìjà tẹ́ mọ́ ń jà káàkiri, ẹni problem, ẹni problem. Ẹ̀yin méjì kan mọ sọ yín lórúkọ kan gbà kan. Tí n bá tún dárúkọ sí ẹ ní mo tún dé. Jáàkì àti kí mo pè? Katapila àti jáàkì àti macaroni. Ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀. Ṣé ẹ rí, ẹ lè wọnú ògo free. Gbogbo ìgbà tí n bá ti rí ìjákulẹ̀ látọ̀dọ̀ àwọn kan ni mo máa ń dìde. But ẹ lè mú mọ́ra wàhálà tẹ nínú. Nígbà kan tẹ́nìkan bá ṣẹ̀ mí, máa ti gbé fóònù. Nísìnyí mo ti bọ́rọ̀ mi débi pé mi ò ní sọ nǹkan kan láyé. Dé ipò òrì tèmi gbá mú. Tiẹ̀ tèmi gbá mú yẹn, ń mọ gbàdá àbùkọ́ lọ́wọ́ dárí jìn ọ́. Ó bọ̀ tó ní tèmi gbá mú o. Wàhálà tá a mọ́ ní nìyẹn. O fẹ́ wọnú ògo, ọ̀fẹ́ kẹ́nìkan fi ara ní ọ́. Bó ṣe ń wọbẹ̀ kọ́ òun. Ìyẹn ń wọbẹ̀, wo Jésù fẹ́ wọnú ògo báyìí. Júdásì, ó fẹ́ tà fáwọn ọ̀tá. Tó o bá gbọ́ pọ́n dájọ́ ọkú fún ọ sínú ó dùn, toró sọ pé kò sí hope mọ́. Ohun tí Jésù sọ, n tó ṣe ìbá bó ṣe jáde lóru yìí tó ń lọ yìí, ò ní padà mọ́ náà o bó ṣe jáde o. Ṣùgbọ́n à ń yan Ọlọ́run lógo lára tèmi. O ti rí báwọn. Máa wo ó ní nítorí náà nígbà tí ó jáde lọ tán, Jésù wí fún un pé, ó wí pé nísinsìnyí ni a yin ọmọ ènìyàn lógo, a sì yin Ọlọ́run lógo nínú rẹ̀. Purpose tó fi wáyé ti fẹ́ wá sí ìmúṣẹ. Ẹnìkan ni ó lé ọ lé ọ lé ọ tó fi wọnú ògo. Ẹnìkan ni ó máa sọ̀rọ̀ ẹ láìda sọ̀rọ̀ ẹ láìda tó fi wọnú ayọ̀ rẹ. Ẹnìkan ni ó máa bínú ẹ bínú ẹ tó fi wọnú ayọ̀ rẹ. Sọ̀rọ̀ àdúgbò tá a wà yìí, ha! Wọ́n bínú mi sẹ́yìn. Ha! Wọ́n bínú mi tó bá mọ tán fojú mi rí. Èmi rèé. Ṣé mi náà rèé Olúwa? Èmi náà rèé. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Ṣé mi náà rèé Olúwa? Omi lé mi nínú ilé mi. Ní gbogbo ọdún tí mo ti kó bẹ̀ ni omi ti ń lé mi lé. And then ẹ̀ẹ̀mẹ́ta ni mo ń lé mi lọ́dún. Tá a sàkóònú ilé, tá a wà sùn ṣọ́ọ̀ṣì. So mọ̀ pé wọ́n á dẹ̀ wá látàdúgbò, wọ́n á dẹ̀ wọ́ gbó yàrá. Omi ó kún gbogbo nú yàrá inú ilé yìí. Wọ́n á dẹ̀ wọ́ gbó yàrá kúrakúrakúrakúra. Wọ́n á dẹ̀ sáré wọ́ bẹ̀. Tí wọ́n bá ti wọ́ bẹ̀ tán, wọ́n á dẹ̀ jáde. Wọn ò ní bá mi gbọ́n mi. Wọ́n wá wo yẹ̀yẹ́ mi ni. Omi tó lé mi last tí n fi rí lé yẹn gbé mọ́. Tí omi yẹn pọ̀ tó yẹ kó ba gbogbo nǹkan wa jẹ́ pátápátá. Tó o mọ̀ pé wọ́n tún kóra wọn ládùúgbò yìí, wọ́n wá sí òkè ilé ń bí. Ilé tẹ́ wà lókè yẹn, wọ́n dẹ̀ dùn mẹ́. Wọ́n dẹ̀ ń fi mí ṣe ẹ̀yẹ́ mi, mo ti ń pọn ọmọ àtìyàwó mi. Tí mò ń pọ́n wọn jáde nú omi. Ọlọ́run ní òjòjò rù. Tó yẹ kó rù ni, n táwọn wí kọ́ la mọ̀ wí. Ó kún wá, kì í ṣe kó rọ̀. Àmọ́ bó ṣe rọ̀, ó kún wá ni. Bó ṣe kún wá báyìí, bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ la pè pé yọ kàn wọnú ilé, á kàn wọ gbónú ilé, á ti gbéra ẹ̀sìn wa sórí tébù, á ti gbogbo ẹ̀sìn. Ìyàwó mi ń sọ pé òjò tó sú yìí, yóò, mo ní kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, á ti gbéra ẹ̀sìn wa sórí tébù. Àṣé omi ò pọ̀ ní tébù ń dúró. Gbogbo ráìsì jábọ́ nú omi ni. Wọ́n dẹ̀ dúró lókè mẹ́ẹ̀, wọ́n dẹ̀ fi mí ṣe ẹ̀mí mo ti ń pọn ọmọ mi wọnú ṣọ́ọ̀ṣì. Wípé omi lé olówó, Omi ń lé tálíkà. Àṣé nǹkan rẹ̀ náà ń pè mọ́ mi. Èmi ò kúkú mọ̀. Omi ń lé olówó, ó ń lé tálíkà. Ibẹ̀ náà dúró sí, èmi ò lọ bá wọn, àná ń kígbe ńbẹ̀. Bàbá olówó ní kuru mọ́ rẹ̀ yìí. Ẹ wò bí ṣe ń pọnmọ tí ń pọnmọ ní omi. Mo ti wọ bọ́sà. Mo ti bọ́, omi ti kún, mo ti bọ́ gbogbo bọ́sà ló wà nídìí mi. Èmi ò pè wọ́n. So mọ̀ kan tó padà délé wọn, orí mi ti mú wọn. Omi ti lọ gbogbo lé wọn. Gbogbo ráìsì wọn àtàsọ omi ti bá bẹ̀ jẹ́. Kán tó kún omi kán tó ṣe ẹ̀ tán, omi náà lọ bá pàdé nílé tiwọn. Torí kì í wọlé wọn, wọn ò mọ̀ pé ilé ọ̀ wọlé àwọn. Ibi o ti ń ṣe fòfin fòfin kiri. Ṣé ìṣe bẹ̀ ni èso ti ráàyè mú ọ? Ṣé ìṣe bẹ̀ ni ó ti gbà bọ̀dẹ̀ mọ́ ẹ lẹ́yìn? Tótótótótótótótó kí ló lọ ṣẹlẹ̀? Kí ló kàn bọ́ ní tó ṣẹlẹ̀? Èmi ò ń wádìí èèyàn, kò sí ní mo bá bì díẹ̀ ṣe. Ara mi mo máa ń wádìí ara mi, ṣé mo sì wà nù Kristi? Sọmọ Ọlọ́run sì ni, ṣé mo sì fẹ́ràn Kristi? And then n tán fojú mi rí nu. Ọjọ́ kan mo ń lórí rédíò, mo fẹ́ lọ sí program. Ilé kìíní, ilé kejì, ilé kẹta, èèyàn mi ló ń ṣe patí mbẹ̀, èèyàn mi ni. Ẹ̀ǹta àjọ máa ń sọ̀rọ̀ dáadáa, tá a máa ń kira wa ni. Oní ṣe patí, àwọn èèyàn ládùúgbò gbogbo wọn kóra wọn jọ pọ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kọjá, wọn ní òsáàyè tí ń gbà kọjá lójú ọ̀nà ìjọba. Kí ni mo ṣe? Mi ò ṣẹ̀wọ̀n. Wọ́n ní no way. Mo wá jókòó ní mọ́tò, mo fọ́ lẹ́rán. Dírẹ́fà mi lọ bá wọn, ó bá wọn sọ̀rọ̀. Bí ẹni ṣe rí mi lónìí, ah, ẹ mọ̀ dá wàhálà rẹ̀ sádùúgbò. Bàbá èyí, bàbá ẹni yìí ni, kí ló ṣe fún yín? Kí ó ní ó lóun ló ń ṣe nǹkan. Ọmọ ẹ̀ ní, ọmọ rẹ̀ ló ń ṣe nǹkan fún. Ọmọ rẹ̀ ló kíákíá wọ́n ti palẹ̀ ojú ọ̀nà mọ́ ni mi ráyè kọjá o. Ṣé wọ́n á lè dáńdá dúró wọn báyìí? 13 wọn ò tó bẹ́ẹ̀. But jẹ́ n sọ kíní kan fún ọ, láti wọnú ògo yóò nà ní tó pọ̀. Tó bá tó táìmù kan wà á dìbẹ̀rù. Ṣé o mọ̀ pé nígbà kan táwọn yẹn bá ti ń bọ̀ báyìí, táwọn bá ti ń bọ̀ bí wọ́n pààkì mọ́tò sí. Bóyá ọ̀nà kan jẹ́ bá fọ́ọ̀dù mi jẹ́ mi ọmọ. Fọ́ọ̀dù jó ni wọ́n á gbọ́ ilé lára tí wọ́n máa fọkàn mọ́tò mi lára tó bá ti ń kọjá. Bóyá mọ́tò yẹn ń yọ mí lẹ́nu, ní yọ mí lẹ́nu. Lọ fọkàn mọ́tò mi lára bí wọ́n bá ti rí báyìí. Lọ fọkàn lára. Níbo ló ti fẹ́ rí? Ò lè rí. Tó bá dẹ̀ garùn, ajá ó dìde fún ọ. Àwọn ajá ìyá Samuel ní sọ́wọ́n bí mo sọ́n jẹ́ pé nǹkan mọ̀ ń sajá. Madam ló ń sajá o. And then ẹ wàá mọ̀ wò kí ni n tó fa gbogbo wàhálà wọn. Ire kan ń bọ̀ fún ọ lẹ́nìkan ṣe ń ní ọ lára o. Ṣùgbọ́n tí ìjọ bọ́ sí alọ́ ni pé a wà lọ́ mọ́ fagídí ṣe. A wà lọ yarí mọ́ lọ. Kí ló ń yarí sí? Ojú kan tó wà ń lọ wà ló ṣe ń gbọ́n tán sọ ń ta. Èmi ọ̀gbọ́n tán sọ mọ́ báyìí. Torí bí mo lọ jìnnà, mi èdè bí kankan mo mọ̀, ṣùgbọ́n bí mo lọ sí jìnnà. Torí mo mọ̀ pé yóò mọ̀ dá sí ni. Yóò mọ̀ dá sí fún ọ náà ni. Ó dákẹ́ ni ó ṣe bẹ́ẹ̀ ni pé ó gbọ́. Kí ló kàn? Wọ́n máa ṣe gìràgìrà káàkiri. Èmi ò ṣe yẹn mọ́ o. Life tí mò ń gbé ń jò ní ló ń gbé. Kò pè mí. Kò pè mí. Ẹnìkan ṣe báyìí, ń ti sáré ṣe. Kí ló tó ṣe báyìí? Sórí kò sí nítorí o ṣe. Kó o sọ̀rọ̀ mi láì dá mi ní sọ̀rọ̀ ní pé ọ́. N ní sọ nǹkan kan. Ń fi ọlẹ́ Ọlọ́run lọ́wọ́. Ìwọ Ọlọ́run, ṣe bọ́lọ̀ lọ́dà mi lọ́dà ẹ̀jọ̀ máa ràn. Tọ́wọ́ ẹ pé lọ́lọ́ ń sọ, tọ́wọ́ ẹ pé òótọ́ ni ó kù wọ́tọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ ń sọ kan fún ọ, kò sẹ́ni tó parọ́ mọ̀ sí Ọlọ́run tí máa ń lọ free. Ẹ lọ ka Báìbù yín dáadáa. Ẹ wọ́n rán mi ní kí n lọ gbé ṣubú, àwọn wo ló gbé ṣubú? Níbo la jọ fẹ́ pàdé? Mi ìdá àyàn rí lọ́fíìsì mi. Wàhálà tó wà ń bẹ̀ nu. Kò sí bí ń ṣe rí ọtí pásò ní síbẹ̀. Igbákejì mi wà ń bẹ̀. Mo mọ tí mò ń ṣe. Tó bá dédé dìmọ̀ mi tó bí dé pariwo pé wá wo pásọ o. Ó kàn tí ẹ lè ṣe gan torí mo láńgẹ́lì tí ń sọ mi. Wọ́n ti nà dojúbolé tó wọnú ọ́fíìsì. Àní bo èmi tí mo ná ọ̀rọ̀ tó pọ̀ tán yí mi ká. Mo tún wá nógun tí èèyàn. Pásọ náà ra jókòó ẹgbẹ́. Àní ìjọba ní dáàdì ẹ jọ̀ọ́ ẹ excuse máa yìí màá ní nà ọ́. Nítorí bá fẹ́ sọ ọmọ rojọ́ ẹ̀ ń bí. Ó gbọ́dọ̀ gbọ́. Àwọn ọ̀fẹ́ kọ́ bọ́ màá ní dédédédé. Ọlọ́rọ̀ àbòsí ni máa ń ṣe bẹ́ẹ̀. Hallelujah o. Tí wọ́n bá sìn yẹn tán, nígbà tún dé bí omi ò tún wọlé o. Ah, but kò lè wọlé mọ́, but gbogbo ta omi ò so rómi lọ́dún yìí. Ṣé ẹ rómi lọ́dún yìí?
Wá wò mí o, níbi ayé tèmi yàtọ̀ sínú o. Gbogbo nǹkan sọ̀rọ̀ mi láì dáa tán ń bú mi. Mo torí wọn fẹ́ odò yẹn, èmi ti kó létí omi, omi ò lè wọlé mi mọ́. Ṣùgbọ́n mi ò gbàgbé wọn. Ó ti rí láàfù tó yẹ ká máa gbénu o. Nínú ọdún ìbáyìí yóò ti lé alẹ́ méjì. Ó kéré tán, oṣù kejìlá wa yìí yóò ti lé alẹ́ méjì. Ó kéré tán. But ńgbẹ́ mi kúrò létí odò, ṣebí Sunday láwà ṣọ́ọ̀ṣì àti Tuesday. Ẹ tí n bá fẹ́ ṣe mo lè mọ̀ ṣe, èmi ò ṣe nítorí chọ́ọ̀chì. Chọ́ọ̀chì báwo? Kí ló kàn pẹ̀lú chọ́ọ̀chì? Ṣebí tó bá débi láàárọ̀ yìí, tó mi kún. Mo sá ti ṣe ibi ó lè rìn. Tó bá dẹ̀ rìn bẹ̀ wàá lọ gbàbẹ̀ wá bí. Ó kẹsẹ̀ bomi, ó dẹ̀ wọ chọ́ọ̀chì. Àbí wàhálà wà mí yẹn ni? Kò sí wàhálà ń bẹ̀. But èmi kúrò létí omi, mo ronú àwọn tán wà létí omi. Báwo ni wọ́n ṣe máa live? O ti tán pèlè èèyàn Ọlọ́run yẹn. Mo wá láti pe àwọn tán lè fi odò yẹn. Mo wá pè wọ́n, mo náwó, mo ní kán máa fẹ́, mo náwó tó yẹ kí n ná. Mo rescue wọn kúrò pẹ̀lú pọ́n fi mí ṣe ẹ̀yẹ, wọ́n ń bú mi, wọ́n ń ṣẹlẹ́yà mi, kò kàn mí. Ibi Ọlọ́run bá ní òde tó bá ti débẹ̀, ó ní láti gbọ́ nǹkan wí mọ́. Ṣe wọ́n lóore pẹ̀lú ibi tán ń ṣe. Ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ibi tán ń ṣe. Surprise wọn pẹ̀lú ibi tán ń ṣe. And then bá a ṣe ṣe nísìnyí, omi ò tí ì lé wa. A tún fẹ́ wò lójú di December. Ẹ ti rí báyìí. Náà tó bá di December, tó bá ti wò lójú, tómi ò bá ti lé a mọ́, màá kọ́ church ọmọ èké bí. Tó bá ti dìgbẹ̀rún ni màá bẹ̀rẹ̀. Ẹ ti mọ̀ mí pé tí n bá sọ̀rọ̀ màá ṣe. Màá fún yín nílẹ̀ tí mo kọ́ra yìí. Church yín ni mo fẹ́ fún. Ẹ̀yin lẹ́ni. Màá kọ́ church bẹ́ẹ̀. Á kọ́ bí kan bẹ̀ tí ó dàbí ẹ ti, níbi obìnrin ti lè múra, níbi ọkùnrin ti lè múra. Tẹ́ ẹ bá fẹ́ wá pé ẹ kàn ṣe program tán, ẹ fẹ́ sùn, ẹ sùn, ẹ lọ lé yín o. Èèyàn ń sun bí o. Tó bá ti di ọwọ́ rẹ̀ nínú láago, bóyá yàrá márùn-ún la kọ́ bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ gbọ́dọ̀ jáde kẹ́ ẹ máa lọ lé yín. Gbogbo ẹ̀yin tó bá fún gbélé, ẹ lọ máa ṣe ń lé yín o. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe di aago 6 kẹ́ ẹ máa lọ lé yín. Ẹ lè di aago 7 ní ṣọ́ọ̀ṣì. Ọdẹ nínì kò lè dá ní ó lè lè kulè. Alọ́dẹ. Hallelujah o. A máa ṣe bẹ̀ tó máa wà pa. Ibi máa padà sọ́fíìsì. Gbogbo gànà tẹ́ ń kàn, ẹ̀yin tẹ́ ń kàn gànà, ẹ̀yin náà lẹ́ tún ṣe ńgbà bá fẹ́ lò bẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti fòkúta kàn, tọ́yẹ máa má lè jẹ ẹni. A máa kọ́ bẹ̀ yẹn, mo lè fosùn 3 kọ́ tí mo bá fẹ́ kọ́, mo lè fosùn 2 kọ́. Ń bẹ lọ́ọ̀ni. Mi ò lówó, ṣùgbọ́n tí mo bá ṣe tán láti ṣe máa ṣe. Mo dẹ̀ máa kọ́ ní tìgbàlódé ni. Tẹ́ pé àwọn èèyàn rí wọn sọ pé, "Ah, ah, ṣé chọ́ọ̀chì lélẹ̀ ni àbí chọ́ọ̀chì ọmọ èké?" Àwọn àní, "À, chọ́ọ̀chì ọmọ èké ni." Ìgbà ló kà mọ́ kọ́ bí ni. Ah, bọ́tá sì máa ṣe nǹkan sí, bọ́ kì í ya ẹ̀jẹ̀ jẹ́ ó kún tán. Gbogbo bíi tó lọ tí ò tí ì rò ń bẹ́yìí, gbogbo àárín tí gbogbo ẹ̀ bá ti kún dáadáa nígbà ìsinmi gálárì láìkún kò sọ̀rọ̀. Nǹkan ní símẹ́ǹtì mọ̀ tí wọ́n ọmọ wọn sí ni. Tó bá wọn sí kí lọ́kàn. Táìmù tẹ bá ti pọ̀ yín owó ti dé. Hallelujah o. Jẹ́ nìkan ọmọ lépa ẹ̀. Jẹ́ ọmọ lépa ẹ̀. Bí ṣe ń lépa ẹ̀ yẹn ni wọ́n máa sáré. Because o ò ní fẹ́ kọ̀tọ̀ bọ́. Ohun tó ń ṣẹlẹ̀ rèé o. Judas ṣe ń tó fẹ́ ṣe. Ń tó dẹ̀ wú ló ṣe. Wẹsẹ̀ 36. Símónì Pétérù sì wí fún un pé, "Olúwa, níbo ni ìwọ ń lọ?" Jésù sì dáhùn sí wí fún un pé, "Níbi tí èmi ń lọ, ìwọ kò lè tọ̀ mí lẹ́yìn, ṣùgbọ́n ìwọ yóò tọ̀ mí lẹ́yìn níkẹyìn." Pétérù sì wí fún un pé, "Olúwa, èéṣe tí èmi kò fi lè tọ̀ lẹ́yìn nísinsìnyí? Èmi ó fi ẹ̀mí mi lélẹ̀ nítorí rẹ." Ṣé kò wá fẹ́ràn Jésù? But kákòókò tó kọ, ó sẹ́ Jésù ńgbà mẹ́ta. But ó tètè padà sẹ́yìn Jésù. Àwọn apẹ̀yìndà kò sẹ́ni tó fẹ́ kán kú. Kò sẹ́ni tó fẹ́ kán ṣègbè. Olúwa ń pè wọ́n. Tí wọ́n bá dàtún bíbí Pétérù ni o. Tí wọ́n bá nífẹ̀ẹ́ Kristi Pétérù. Ẹ ṣe rí ẹ̀yẹ kan máa ń nífẹ̀ẹ́ mi bí. Èmi lẹ máa ń wá wá. Ẹ máa wá ń wá mọ́ Ọlọ́run, ẹ máa wá wá. Ah, mo nífẹ̀ẹ́ dádì. Dádì wo? Ó ṣe nífẹ̀ẹ́ Kristi. Tó bá ti nífẹ̀ẹ́ Kristi, kò sí ní téèyàn lè ṣe iṣẹ́ tí ó mú fún ẹ, tí ó nútumọ̀ sí ọ. Wọ́n tó wá wí, yóò sì dáhùn sí fún un pé, ìwọ á fi ẹ̀mí rẹ lélẹ̀ nítorí mi. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, kí àkótó kó tó kọ, ìwọ ó ṣe kí ni, ìwọ sẹ́mi lẹ́ẹ̀mẹ́ta. Tí n bá sọ pé ìyàwó mi kò lè fi mí lẹ̀, kò lè fi ṣọ́ọ̀ṣì lẹ̀ láéláé, a kàn ń sọ ní bí ọ̀rọ̀ pọnilé lásán ni o.
Torí kì í yé yín. Tí wọ́n á pẹ́, ah, kò síbi bàbá àṣẹbọ́ ń lọ mọ́. Irọ́ ni o. Ọ̀nà sí pọ̀tẹ́, everybody lè yà. N ta sì jọ ń ṣe jọ dùn mọ́ra wa ni wọ́n ṣe dúró. N tí ò yé nu, bọ́ tí bá ti sọ bẹ́ẹ̀, ah, wọ́n ní daddy, ọ̀rọ̀ sáà sọ́njọ́ ni àwọn tí wọ́n ń sọ̀rọ̀ kì í tà sí ilé ìta sí. Wọ́n ní lágbájá ò lè fà wọ́n lè ti fi hàn lè báyìí. Ṣé mi wọ́n jọ wáyé ni? Ṣé bọ́ yóò yí ọkọ̀ àpàdé inú ayé ni? Ẹni tí mẹ́jọ pàdé inú ayé, ok, fún àpẹẹrẹ báyìí, ń bò lè yàn ní kú. Téèyàn bá kú séèyàn ní fúre yẹn rẹ. Kò sí bó ṣe fẹ́ràn ọkọ ẹ tó bọ́kọ ṣe fẹ́ràn ẹ tó, ǹgbọ́ bá kú yọ ọgbà kámú náà ni. Àní fọjọ́ lọ́jọ́ lọ. Ó ṣẹ́ mi nígbà mẹ́ta. Lẹ́yìn yẹn, wọ ẹsẹ̀ 14 ká tó gbàdúrà. Ẹ má sì jẹ́ kí ọkàn yín ó dàrú. Lẹ́yìn tọkàn Jésù sì dàrú, ó borí ọkàn rẹ̀ tó dàrú. Èèmù ẹ̀ padà wá símúṣẹ. Wọ́n ń pè ọ́ lálágbèrè. Yẹrẹ wò, tó o bá ti ṣalágbèrè ò ní pírọ́blẹ́mù. Tí má dédé pọ̀ pé ìyá alágbẹ́jẹ́ wá ń bì, wọ́n ló ń ṣàgbèrè kiri. Ó ní láti máa bínú sí mi. Ẹ̀kàn lọ́yẹ̀ wo tó bá ń ṣe daddy mọ́ ń ṣe o, ó dẹ̀ ní reason. Wàá sọ reason fún mi, wàá sọ pé reason yẹn ọ̀dà mọ́ sí mọ́, kò dá, kò dá, kò dá, ó ti parí nu. But tọkàn ẹ bá dọ̀ ọ́ láre, ò ní problem. Ntẹ̀yàn rí owó sí ọkọ̀ kàn ẹ́ kò kàn ẹ́ tóró onídàáná ẹ lọ́kàn ẹ́. But tí táwọn èèyàn ń sọ ń pa ẹ, kí ló tó mọ́ wà áfítẹ́ ẹ̀? Ó mọ̀ pé ẹni ilẹ̀ ni mọ́ ń dẹ́ni ilẹ̀ lóhùn. Ẹni òkè òkè ń dáhùn. Bẹ́ẹ̀ ṣe bú Buhari tó sódà yín lóhùn. Nígbà tí ló ń fò ńlẹ̀, ó ní ẹ bá yọ lẹ́nu jù, òun ọmọ lọ nìjẹ́yìn. Ṣé ẹ rí pé nìkan kan sọ ń pẹ́? Kí ni wọ́n fẹ́ sọ ń pẹ́? Ọmọ wa ti wọ bẹ̀ báyìí, òun gan bá yí báyìí ni. Níbi wọ́n fẹ́ gbé gbà kì í yé, ó sàn wo nẹ́tíwọ̀kì kiri ni. Àdúrà lámọ̀ gbà fún un. Ẹ rí i pé tẹ́ǹsán ti lọlẹ̀ báyìí. Ẹ Fúlàní o, kíní kan ni o, Fúlàní o, kíní kan ni o. Ṣé ńgbà Tinubu débẹ̀ ń sìn, ẹ ti ń repo ní 140? Ẹ dá mi lóhùn. Ẹ̀hẹ́n. Ó lè ṣe é díẹ̀díẹ̀ ni. Ìfaradà wa la nílò. Bẹ́ẹ̀ náà nìrìn àjò wa nú ayé. Ìfaradà wa. Ẹ̀yìn ìgbà yẹn ká máa kọ tí àìgbọ́ sí nǹkan tí ò nítumọ̀. Ọ̀rọ̀ tó ń sọ ò nítumọ̀ sí mi, mo fẹ́ fi sí. Hello? Kí ló tún ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì lẹ́nu? Wọ́n ní ìyá àjẹ́ kan wọ́n lọ́kà. Wọ́n ní kí lorúkọ rẹ̀? Wọ́n ní Adéṣọlá ní jẹ́. Níbo lórí ìyá àjẹ́ ti kàtà tí láti Adéṣọlá ní jẹ́? Níbo ẹ̀dá? Ṣebí kámẹ́rà wà níbí? Kámẹ́rà tó gbé dà. Wàá sá sọ nǹkan tó fẹ́ múnú ẹnìkan dùn báyìí, yóò fún 1,000. Tí ò ní ná tán ni 1,000 èmi. Ìgbà ya ń jẹ́ mi ò fira mi wọlé o. Ara mo mọ èmi mo kíláàsì ara mi pa. Ńlọ ẹ̀pù mi. Àwọn èèyàn bá mọ̀ sèrègùn lé lórí ni. Torí mo believe pé màá ráyè mi gbé tó bá yá. Ó lé lónìí yóò dẹ̀. Bí mo ṣe ń ronú tèmi nu o. Báwo ló ṣe ń ro tiẹ̀? So fẹ́ràn Jésù? So mo ń react sí tí ò nítumọ̀. Pétérù sọ pé wẹ́ tó bá ní mọ́ bọ́ kú, kò sí wàhálà o, ṣùgbọ́n wù mí kí n bọ́ kú o. Wá wo ohun tó ṣẹlẹ̀. Ibi òní ẹ má ṣe kọ́kàn yóò dàrú. Ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Lẹ́yìn tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gba Jésù gbọ́, ló tó lè gba wòlíì gbọ́ o. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Níbo ni wọ́n sọlẹ̀ sí? Ṣé room and ṣé face me and face you ni wọ́n sọlẹ̀ sí lọ́rùn tiẹ̀? Ìyàtọ̀ ń jẹ́ ń jó ọ̀rẹ́ tí ẹ̀ lé wọ́ bẹ́ẹ̀. Ó lọ́pọ̀ ó ní ìbámọ́ ṣe bẹ́ẹ̀, ìbámọ́ ti sọ fún yín. Irú ìhà wo lọ kọ sọ́lọ́run? Ìjọsìn, dídáwó nílé Ọlọ́run, ìhà wo lọ kọ sí? À ń ṣe program ìbíjọ́ kan, mo ní ọ̀yá ẹ̀dá wọrẹ dáadáa mẹ́wàá, ẹnìkan rí online, ó dẹ̀ send dọ́là, owó gidi, ó dẹ̀ send ẹ̀. Ẹnìkan gbọ́ngbà mo sọ pé akọ́lé fáwọn kan, wọ́n dà wá ẹ pé wọ́n sákò sọ́ọ̀sì pé kò kàn mí, ìyẹn ọ̀kàn mi. Ẹni ẹ gbọ́ lamẹ́ríkà, ó dẹ̀ send almost be 300 and kìíní kan thousand sí mi. Ó ní irú yín là ń wá, irú yín là ń wá lù ú ní Nàìjíríà yẹn, irú yín là ń wá. Tó o bá sórí, tó o bá yára ẹ sọ́tọ̀, o ò lè débi ọ̀n lọ. Ẹ̀yìn ìgbà yẹn gbọ́dọ̀ mọ tó gbọ́dọ̀ dánwò. Àwọn ọmọ pẹ̀ ọ́ lágbéraga, ṣùgbọ́n policy ni oní policy níbi mọ́ lọ. Tó o bá ní policy, o ò lè débi ọ̀n lọ. Tó o bá ń tẹ́tí sí táwọn èèyàn ń wí, o ò lè débi ọ̀n lọ. Bá a ṣe ṣe kó Sunday school sí tí mo ní kinní kan ẹ kinní kan, àwọn kan sì ní wọ́n ti mọ̀ nùgbọ́n ẹ̀hẹ́n èmi tí mo fẹ́ tójọ́ tẹ́lẹ̀, èmi ò mọ̀ ránṣẹ́, èmi ò ránṣẹ́. Tó bá ń tẹ̀ fẹ́ lọ ọjọ́ wa bá mi, ìwọ tó ipá yèrè ògbé wọn.
Ọfẹ́ lọ báyìí táyé ẹ̀gbẹ́ wọn tó bá slide. Ọlọ́run ẹlẹ́dàá yọ bá yẹ ẹ̀ mọ́ rìn níbi ọba lọ bẹ̀. Níta níta máa ń rí sínú tí ò kàn. And then ntẹ bá wá ní ẹ dojúkọ o. Kí lẹ bá wá? Ẹ wá gbàdúrà, ẹ wá wojú Ọlọ́run. Kò sẹ́ni tí ò ní ṣòro. Kò sí. Kúmúyì ó ní tiẹ̀ tí ń bá yí. Adébóyè ó ní tí hàn bàbá wa nu Olúwa nu tọ́kílẹ̀sì àwa kò sí. Ṣùgbọ́n àmọ́ bá a ṣe máa ń mú ṣòro, àmọ́ bá a ṣe máa ń darí ìṣòro jura wa lọ. Mo lè pàṣẹ fún ṣòro mi pé yá dákẹ́, bí kàn tiẹ̀ ń já mi, mi ò ní máa yìn. Ṣùgbọ́n wọ o gbé ara jù ní gbogbo ayé ṣe mọ̀ lóní ṣòro. Dìde ló kọjá gbàdúrà. Ǹjẹ́ o fẹ́ràn Jésù bí? Mo fẹ́ kó gba kókó ìkànnì àdúrà kan sọ́lọ́n pé Olúwa, fìfẹ́ rẹ hàn fún mi, èmi ló fi ìfẹ́ mi hàn fún ọ. Fi kíni? Fi ìfẹ́ rẹ hàn fún mi. Àdúrà kan tá gbà nù, èmi ló fi ìfẹ́ mi hàn fún ọ. Jésù, fìfẹ́ rẹ hàn fún mi. Ìfẹ́ tó o ní sí mi pé o ò ní fi mí sílẹ̀. Ìfẹ́ tó o ní sí mi pé ó máa bá mi rìn kiri ni. O ò ní jọ̀wọ́ èmi nìkan sí. Wàá sọ mí di púpọ̀, wàá gbé mi dìde. Fìfẹ́ rẹ hàn sí mi. Èmi náà wàá fìfẹ́ mi hàn sọ àdúrà. Ó yẹ gbàdúrà jù báyìí lọ o. O nílò ìfẹ́ Kristi. Ìwọ náà dẹ̀ fìfẹ́ rẹ hàn Kristi. Jésù ti fìfẹ́ rẹ̀ hàn ọ́. Ìfẹ́ tiẹ̀ ni kò fi hàn án. Ó lóun ó dùn tí ọtí dópin ayé. Òun ó gbẹ̀ lọ́wọ́ gbogbo àwọn eléwó èèyàn. Òun ó yọ ẹ́ lọ́wọ́ gbogbo ogun tí wọ́n ń gbé ní kọ̀rọ̀ àti gbangba. Ẹ gbàdúrà o. Jésù ó ti fìfẹ́ rẹ̀ hàn fún mi. Ó ti kú fún mi. Júdásì ti tà ọ́ nítorí mi. Ó yá, èmi ló fìfẹ́ rẹ̀ hàn fún ọ. Ìfẹ́ tèmi fi hàn fún ọ. Màá ṣèfẹ́ rẹ̀, màá ṣèfẹ́ rẹ̀, màá ṣèfẹ́ rẹ̀ títí ọjọ́ ayé mi. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bí ẹ ti béèrè, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ẹ̀yin tí ìfẹ́ yín ti kúrò lọ́dọ̀ Ọlọ́run, mo pe ìfẹ́ yín padà sọ́dọ̀ Kristi. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí Kristi ti ṣe lóore tó ti dá yín lóhùn tẹ́ ẹ dá, mo gbàdúrà kọlọ́run ó dáríjì yín. Ohun rere tó wà nù Kristi ẹ mọ̀ rí, ẹ mọ̀ ráyọ̀ rẹ̀, ìtura òde báyìí, ọkàn yín ó balẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ká tó gba owó rẹ̀ Sunday tí ń bọ̀, ìbéèrè àti dáhùn ni tá a bá ti dé àsìkò wàásù. Tó bá ti béèrè béèrè, á fi béèrè dáhùn. Tá a fẹ́ ṣe nìyẹn, lọ́kọ́ gbogbo ẹ̀ lẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ túmọ̀ sí? Ẹ̀yin tẹ́ ń wò wá ní orí afẹ́fẹ́ náà, ẹ lè send message sí answer through Facebook or kí ló tún kù, WhatsApp. So ẹ lè send message yìí kẹ́ béèrè béèrè. So a fẹ́ béèrè béèrè Sunday, kí ni Sẹ̀lẹ̀ gospel gan wà fún? Kí ni ìtumọ̀ Sẹ̀lẹ̀ gospel? Sẹ̀lẹ̀ gangan, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Sẹ̀lẹ̀? Gbogbo question yẹn la fẹ́ dáhùn níjọ́ mẹ́jọ òní. Yóò lè ràn wá lọ́wọ́, á lè dòmìnira. Bóyá ìṣe question yẹn tó tún ní nǹkan míì tó fẹ́ béèrè, á béèrè gbogbo ẹ̀. Owó rẹ̀. Ìdá mẹ́wàá tó wọ́ rẹ̀, owó yìn rere. Owó ọrẹ tó bá dáwọ́ rẹ̀ tán, Ó wà dáadáa mẹ́wàá tó wòye rere yẹn. But kọ́kọ́ dáwọ́ rẹ o. Tó o bá nídìí envelope, envelope náà kó lọ́yìn.
Olúwa mi ó dìde. Nínú ògo rẹ̀, amúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Àwọn mi léwu ògo, apá aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi ó dìde nítorí tèmi. Oh, oh, oh. Gbàdúrà mi, gbàdúrà mi, gbàdúrà mi, yàn mí sí ọ, dá mi lóhùn o. Mo ti kọ̀wé ayọ̀ mi sí ọ, dá mi lóhùn o. Ọlọ́run ayọ̀, gbàdúrà mi, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo ti kọ̀wé ayọ̀ mi sí ọ, dá mi lóhùn. Ẹ̀yin òkè
Kéékèèké tí ẹ̀kọ́ ti bàbá.
Ẹ̀yin òkè kéékèèké tí ẹ̀kọ́ ti bàbá. Ẹ̀yin ojú ọ̀run tí ẹ̀gbọ́n ti bàbá. Ṣé ń gbọ́ sí bàbá? Ojú ọ̀run
Tí ẹ̀kọ́ ti
tí ẹ̀gbọ́n sí bàbá. Ọmọ ènìyàn tí ẹ̀gbọ́n tó tẹ̀gbọ́n tolúwa. Ọmọ ènìyàn tí ẹ̀gbọ́n tolúwa. Olúwa olùbùkún yóò bùkún. Olúwa olùbùkún yóò bùkún.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ẹ̀yin ni Ọlọ́run tó fún wa lóhun gbogbo. Nínú ohun tí àwọn ènìyàn rẹ ní, òun náà ti mú wá. Wọ́n mú ìdámẹ́wàá wá kí oúnjẹ bá lè wà nílé yín. Wọ́n dá ọrẹ ọjọ́ ìsinmi àti ọrẹ ìrere àti ìdámẹ́wàá àti ọrẹ ọjọ́ ìsinmi àti ìrere. Olúwa, ẹ yà á sí mímọ́. Olúwa, ẹ fi ọ̀pọ̀ rọ́pò. Àwọn tí ò rí mú wá, ẹ pèsè fún wọn. Jésù Olúwa wa. Ọpẹ́.
Lọ sẹ́nu ọ̀nà Olúwa kó lọ mú gbégbá ọpẹ́ wá. Oṣù keje ló tún parí lọ yìí.
My Lord is my shepherd.
Ó rí tí ẹ ṣe ní oṣù yìí, ijó rẹ láfi mọ́ o.
I shall not want.
Wàá jó.
My Lord is my shepherd. I shall not want. Yeah. My Lord is my shepherd.
Hallelujah mẹ́ta lẹ́nu àwọn ọlọ́pẹ́. Hallelujah, hallelujah, hallelujah.
Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ rẹ, bàbá mi, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ọba ìbáṣe ẹlẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ rẹ, kábíyèsí o ṣé o, ọpẹ́lọpẹ́ rẹ, bàbá mi, ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Mo ní èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà rèé níwájú Olúwa, èmi náà rèé, Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, èmi dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo, èmi náà rèé, Olúwa, yá èmi náà rèé,
Olúwa.
Èmi rèé o,
Olúwa.
Èmi mà rèé,
Olúwa.
Olúwa mi.
Olúwa.
Yeah. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo, èmi náà rèé,
Olúwa.
Mo lẹ́mi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, èmi dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo, èmi náà rèé, Olúwa, yó, èmi náà rèé,
Olúwa.
Ó ṣé Olúwa,
Olúwa.
ó ṣé bàbá o,
Olúwa.
èmi rèé o. Yeah. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Máa bá olùtọ́jú ènìyàn. Fẹ́rẹ̀ rẹ̀ rẹ̀ o, Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ rèé o. Ẹ kú ìtọ́jú wa, bàbá olùtọ́jú ènìyàn. Ó ń tọ́jú wa.
Sára rẹ̀ rèé o.
Àbí ọmọ òbí ọ̀run, Jésù olùtọ́jú ènìyàn. Ee, sára rẹ̀ rèé o. Mo ní bàbá olùtọ́jú gbogbo ènìyàn. Sára rẹ̀ rèé o. Jésù olùtọ́jú ènìyàn, bàbá mi, sára rẹ̀ rèé o. Ẹ kú ìtọ́jú mi.
Bàbá olùtọ́jú ènìyàn.
Àbí ọmọ àgbé ọ̀gá o.
Sára rẹ̀ rèé o.
Agbóṣùbà fún wọn, Jésù olùtọ́jú ènìyàn. Ee, sára rẹ̀ rèé o. Ó ní gbòòrò bí mo ṣe ń wà.
Ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀. Ayé ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́ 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 yé bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó sí àwọn, wọ́n ní kò lè possible yé, àmọ́ wẹ́rẹ́ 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 bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògógó fọ́lẹ̀ ẹ̀mí, ìyanu lorúkọ rẹ̀. Ayé ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògógó fọ́lẹ̀ ẹ̀mí, ìyanu lorúkọ rẹ̀.
Kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ó ní òkè wọn lọ, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀, bàbá mi, Ọlọ́run bẹ́ẹ̀ ti tóbi tó, ẹ tóbi, ẹ tóbi, bàbá mi, Olúwa. Òkè òkè ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Olúwa, Ọlọ́run, bẹ́ẹ̀ ti tóbi tó, ẹ tóbi, Olúwa. Ó yá sọ wípé má padà, má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ wa, má padà lẹ́yìn wa ọba láéláé. Olúwa, má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ wa, má padà lẹ́yìn wa ọba láéláé. Wọ́n ní má padà Olúwa, má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ wa, má padà lẹ́yìn wa ọba láéláé.
Má padà.
Ayérayé o, má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi, má padà lẹ́yìn mi.
Ọba láéláé.
Wọ́n ní má padà títí láé, má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ wa, má padà lẹ́yìn wa ọba láéláé o.
Má padà. Má yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi, má padà lẹ́yìn mi, ọba láéláé.
Ó ní ìyá bí kò ṣe wù fún wa.
Ó máa ṣe fún mi.
Àbí kò dá wa lórí ẹ̀.
Ó máa dá mi lọ́rẹ̀.
Àbí kò fún yín láyọ̀.
Fún mi láyọ̀.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣéun fún mi o.
Ṣé fún mi?
Ẹ̀jẹ̀ Jésù ṣéun fún mi o.
Ṣé fún mi?
Jésù tó sọ̀rọ̀ mi dayọ̀.
Sọ̀rọ̀ mi dayọ̀.
Ó mú bánú jẹ̀ tán. Mo ní Jésù mú bánú jẹ̀ tán. Orí yín lẹ́nu ẹlẹ́ṣẹ̀. Orí yín lẹ́nu ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Àbí kò sọ yín dánmọ́.
Ó máa sọ mí dọ́mọ.
Àbí kò fún yín láyọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣéun fún mi o. Mo ní ẹ̀jẹ̀ Jésù ṣéun fún mi o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣéun fún mi o. Ó ní ọmọ ìjọ Celestial mímọ́. Yé látọ̀run mímọ́ wá ní ọmọ ìjọ Celestial mímọ́. Yé látọ̀run mímọ́ kí làwọn ṣe? A Fayọ̀, àbúsáyọ̀, àké hallelujah. Hallelujah, ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú? Ó ní ìjọ mímọ́ tó náà kọ rẹ̀, ìràwọ̀ yọ lókè. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀, ìràwọ̀ yọ. Ẹ wá wò bó ti ládùn tó. Ẹ wá wò bó ti ládùn tó. Ó kò sí lọ́wọ́ aṣọ, kò sí lọ́wọ́ jẹ́ o rárá. Gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ aṣọ, kò mà sí lọ́wọ́ jẹ́ o rárá. Gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ó ní alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Alágbára lọ́lọ́run mi o.
Agbára, agbára yìí pọ̀ o, agbára.
Mo ní alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ni bàbá o. Ọba tó jọba lọ. Yeah, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Ó máa sọ ohun tí kò lè ṣe. Ó ní Ọlọ́run tó dá wa òkè yìí gan ni bàbá mi. Ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wa òkè yìí gan ni bàbá. Ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Tani o, tani ó tún gbé ga o, ẹ bàbá. Àgbẹ̀ ọ̀gá ọṣẹ́ o. Àfi gbogbo gbogbo ọ. Ẹ ṣé lórí ilé wa, lórí ayé wa, lórí ọmọ wa, bàbá. Ìyẹn ọ̀rẹ́ àwọn òkè yìí gan nìyẹn. Ẹ̀yin ni a fi ọpẹ́ ọmọ. Well, we are saying thank you, Daddy.
Thank you, my Lord.
We are saying thank you, Jesus.
Thank you, my
We are saying thank you, Daddy.
Thank you, my
We are saying thank you, Jesus.
Thank you, my
We are saying thank you, Daddy.
Thank you, my
We are saying thank you, Jesus.
Thank you, my
We are saying thank you, Daddy.
Thank you, my Lord.
Ẹ jẹ́ ká fọpẹ́ fún Bàbá.
Olùwòjúbà wọn nínú ìmọ́lẹ̀. Ènìyàn kò rí agbára lórí ìjọ mímọ́ yìí.
Ọba.
Ọba ọ̀run ló fi ránṣẹ́ àwọn áńgẹ́lì yọ. Wọ́n yọ̀ nínú
Jehovah. Jésù Kristi. Michael mímọ́.
Sí ìwọ Ọlọ́run tó lọ́pẹ́, ẹ ṣé o. Aró ìbẹ̀rẹ̀ ayé wa, ẹ ṣé o. Ìgbà tá a wà ní oko lábúlé, àwọn òbí wo onímọ̀ pa ti lọ wẹ̀ ní odò Ìsàsà, kò dẹ̀ gbé wa lọ, ẹ ṣé o. Ìgbà tá a wọnú gbó tá a fẹ́ lọ pa ẹran, ẹ̀yin lè jẹ́ kẹ́ranko burúkú pa wá jẹ, ẹ ṣé o. Ìgbà tá à ń dagbó ńkọ́, a mọ̀ dagbó, àwọn ọdẹ òdù wọ́n fèsì, wọ́n gbé mọ̀ dojúkọ báyìí, wọ́n sì gbọ́n dojúkọ báyìí, àwọn àmọ́ dagbó gbé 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 gbé. Bá a bá ṣe ń kígbó kígbe, ẹranko jáde, but iwájú wa náà ni wọ́n mọ̀ ń gbà lọ, á dẹ̀ dojú ìbọn kọ́ á, ẹ̀jẹ̀ kan pa wá, ẹ ṣé o. Gbogbo ìrìn àjò tá a ti rìn inú ayé ńkọ́ tó léwu nú, ẹ ṣé o. Àmọ́ lóore la ṣe wà, a dúpẹ́ nítorí pé ń bẹ láàyè. Ẹlẹ́ntẹ́ bá yọ nínú ewu nìkan, ẹ̀ńtẹ́ bá kó yọ nìkan ló yọ nínú ewu. A dúpẹ́ nítorí pé ń kó wa yọ. Àfògo fún yín bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ṣégbà tí mo sá lọ Tógò nítorí gbèsè, àwa sáré wálé, a fẹ́ padà, òru la gbọ́dọ̀ fi rìn káwọn ń gbèsè ọmọ bá mú mi lójú ọ̀nà Mile 2. Òru tá a wá fẹ́ fi rìn, adésẹ̀mẹ́bọ̀dà lóru, agbéra ní alẹ́ Nàìjíríà, adésẹ̀mẹ́bọ̀dà, a wá wọ mọ́tò, èmi, ìyàwó mi àti àkọ́bí mi Samuel, ó wà ní kékeré, àṣẹ dírẹ́fà ti sùn lọ. Kì í ṣàwa nìkan náà pé o, but family mi wà mẹ́, kò sí bí òbí mi lè wá mi sígbà náà o, because wọn ò mọ bí mo gbà lọ o, wọn ò mọ bí gbèsè lé mi lọ o. Ah, tí ìbá sẹ̀yìn ìbá kan parẹ́ sójú ọ̀nà ọ̀nà mẹ́, ẹ máa ṣe oore tẹ́ ẹ ṣe fún gbogbo àwọn tán jókòó yìí tàbí tí wọ́n kúnlẹ̀ yìí, ó pọ̀ náà. Tí wọ́n bá gbẹ́nu létí wọn náà, wọ́n máa sọ ni. Ah, a dúpẹ́ nítorí pé ó dára sí wa. Ìgbà tí wọ́n mú mi bí ó ń gbèsè, tí wọ́n ń nà mí nàkúnà, ha, gbogbo ojú mi wú, orí mi wú. Ọjọ́ ìmọ̀ mọ̀ borí ṣe máa ń wú, mi ò ríran mọ́. Gbogbo ojú ti wú bojú, ẹran ara ti wú bojú, gbogbo ẹ̀ ó pàpà jẹ́ ń kú. Àwọn sẹ́ẹ̀lì tá a ti lọ ń kọ́ níbi wọn ti ń yàgbẹ́ sí náà là ń gbẹ́nu sí, tá a ti ń hanrun tó oorun bá ṣe é sùn, àwọn ẹ̀fọn abàmì tẹ́ẹ̀lì dọ́ọ̀jì. Ẹ ṣé o. Bàbá, mo mọ̀ lóore lénìí, àwọn ọmọ ìjọ ìnà mọ̀ lóore gbogbo tó ṣe fún wọn. Bàbá, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Tí a bá lè dúpẹ́, ajẹ́pà àmúre ni. Ewu omi ńkọ́, ṣé bí wọn náà ló pa wá mọ́? Ah, a dúpẹ́ o. Bí wọ́n ṣe ń sọ pé àbá àbá wọn ò mọ̀ rí bá ń lé ọ lé ọ wọn ọ̀bẹ tóun bá ti bẹ́ ó borí wọn. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ẹ̀já nìkan máa ṣe wọn á lọ máa tó tán lójú ẹ̀, wọ́n máa tó ká lójú ẹ̀, kàkà kọ ká wọ́n fi mí ṣèrànwọ́ ni, wọ́n fi wọ́n náà ṣèrànwọ́ ni. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ìgbà tá a wọ sẹ̀lẹ̀, wọ́n ní kí la wá lọ bẹ̀, wọ́n ní sẹ̀lẹ̀, wọ́n ní ọmọ àwọn tí lọ wọ ìjọ èso ọwọ́ bàtà. Adébẹ̀ àríta wàá ṣe o, àmọ́ lóore o, pẹ̀lú gbogbo àwọn tí ẹ kó wá bí tí ẹ ń bá ṣe ń bí tẹ́ ń farahàn. Ẹ gbọ́ pé wá lórúkọ Jésù. Ìgbà tí wọ́n ń sọ pé àdójú ti ń gbọ́, ẹ̀yin náà ni ọdún ìtúnláwọ̀ ẹ̀ 2023. Ìgbà kòrò wá ń yòó ní ìkórè wa mú kòró òrè wa pa, àti ti dé àkàbà keje, àti ti fẹ́ gùn tán báyìí. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Tá a bá rántí tá a ti rísíkì láyé, tẹ́ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ rísíkì tá a wá dànù. Àmọ́ lóore, Gbogbo ìrìn àjò wa nú ayé, ọmọ, ọkọ, aya, ẹbí àtara wa, ara wa, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Mo dúpẹ́ Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo àwọn èèyàn mi káàkiri gbogbo àgbáyé, Canada, lamẹ́ríkà, Germany, gbogbo gbogbo tí wọ́n wà. Mo dúpẹ́ fún tẹ̀ ń ṣe fún wọn. Ah, bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, lẹ́yìn ọpẹ́ yìí, ẹ jẹ́ kí ìyanu tẹ̀lé. Ẹni tí ò ní mọpẹ́ dúmọ́, ẹ má ṣe wá bẹ́ẹ̀. Ògo ni forúkọ yín. Ǹjẹ́ ní oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ máa ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kó máa bá yín lọ, kó yọ ọpẹ́ yín sí mọ́, kó tẹ́wọ́ gbọ́ ọpẹ́ yín. Ọlọ́pẹ́ ilẹ̀ máa jẹ́, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah méje lẹ́nu àwọn ọlọ́pẹ́ yá o. Hallelujah, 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 hallelujah.